Àjò arìnrìn àjò ní gbogbo wa nínú ayé tá a wà yìí o. Ẹnìkan ló rán wa níṣẹ́ láti ṣàlù ọ̀run ló ti rán wa níṣẹ́. Ìgbà tá a dáyé ṣáàjíṣẹ́ tó rán ni wa. Iṣẹ́ tó rán wa ní ẹ̀mí ìfẹ́. Ẹ̀mí ìfẹ́ sí Ọlọ́run. Ẹ̀mí ìfẹ́ sí ẹnìkejì wa. Ẹ̀mí ìfẹ́ sí iṣẹ́ Ọlọ́run. Ẹ̀mí ìfẹ́ sí ohun gbogbo. Ẹ̀mí ìfẹ́ sórílẹ̀-èdè tó ti wá. Má bá wọn ṣépè pé kò lè dáa fún Nàìjíríà mọ́. Ẹ̀mí ìfẹ́ sí Ọlọ́run o. Ẹ̀mí ìfẹ́ ibi tó ti wá. Ìtàn ìyanu ti fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan sí. Ìtàn ìyanu ti fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan sí. Ikú ọ̀rọ̀ lórí igi, ọ̀pọ̀ ẹgbẹ́ ọtí kíkan. Ọ̀rẹ́ mi ò jẹ́rò tadé ẹ̀gún tó dé torí ayé mi àti ẹ. Ìyẹn gangan nìtàn ìyanu ti fẹ́. I am preaching God's love tonight, this morning. I am begging everybody here. I want to ask everybody here that when you love God, you have everything in your custody. If you are not in love with Christ, you are in crisis. Anybody that is in love with Christ, we know that fornication is not good. Anybody that is in love with Christ, we know that stealing is not good. Anybody that is in love with Christ will not say, ah, even if I'm a bench woman, at least màá ṣàṣì dáwó ọrẹ. At least I'm doing that pastor a favor. What about if he opens the church and nobody comes? What about if I don't put my offering down, what will happen? I don't know how the pastor is going to get himself right. That is not love of God. It is not love of God. I'm amazed when I heard about, I mean, some members of the church that bought a car for a pastor. That is what happens in Nigeria too. I think something like that. I mean, so many things like that should be happening here too. We need to love God with the whole of our hearts. Are you in love with God? Is a question this morning. If you love God, you will think about heaven. If you love God, you will think about where you are going. Where will you be when the trumpet sounds? Where will you be when the trumpet sounds? I want to know, oh, I want to know. Where will you be when the trumpet sounds? Ibo lo fẹ́ wà nígbà tí ìpè bá dún? Ibo lo fẹ́ lọ nígbà tí ìpè bá dún? Àwọn ènìyàn nínú ayé tán bá dàgbà, tán bá darúgbó, ikú náà ni ó gbẹ̀yìn gbogbo wa. Tó bá dọjọ́ ọjọ́ kan ìjọ kan, ènìyàn kan á kú, àwọn ènìyàn á fi gbé ta. Wọ́n á máa pariwo káàkiri ẹ̀kúlé ilé. Ẹni ń bẹ nílùú òyìnbó, wọ́n á sọ òyìnbó rẹpẹtẹ. What happened? When did he die? Lóríṣiríṣi ìbéèrè tí wọ́n máa béèrè. Ẹlòmíràn tí ò nífẹ̀ẹ́ ní dénú, òun gangan ló máa kọ́kọ́ gbéra ṣanlẹ̀ pé lágbájá tí í kú. Bí wọ́n ti ń ṣe náà nú ni. Ìgbà kan bẹ nínú ayé tènìyàn á ṣàbòsí. Ìgbà kan bẹ nínú ayé tènìyàn á sòtítọ́ nítorí ẹnìkan tó kú. Ìgbà tí wọ́n bá ti wá kú tán, tá a bá ṣe wake keeping, ẹ wá rí àwọn ènìyàn tó máa jókòó rẹpẹtẹ. Wọ́n á ti dín pọfupọ́fù, wọ́n á ti po tíì kalẹ̀, wọ́n á wá gbé òkú sínú pósí. Ìgbà tí wọ́n bá gbé òkú sínú pósí, olúkúlùkù á lọ máa wojú òkú níkọ̀ọ̀kan. Do you know what they're talking about? You know what they're thinking about? What is going on? What was going on in their hearts? They'll be looking at the face of that dead body and saying, ah, ọkùnrin yìí rèé, gbogbo ará àdúgbò ló mọ̀ ọ́, ó gbóná bí àkìkà, èèyàn burúkú ni. Ìgbà mìíràn àwọn ẹlòmíràn wojú òkú, wọn á sọ ohun tó dára nípa rẹ̀. Kí lóhun tó fẹ́ kán sọ nípa rẹ̀? Kí lóhun tó fẹ́ kán sọ nípa rẹ̀? Ṣé tọmọlọ́mọ tómi bàjẹ́ ló fẹ́ kán sọ ni? Àbí tí ìwà rere tó ń bẹ nínú rẹ̀? Àìmọye ènìyàn ló ṣojú rétérété, wọ́n dàbí ènìyàn tó dára nínú ayé.
Ṣùgbọ́n o, wọ́n dára wọn mọ̀ bí wọ́n bá dénú yẹ̀wù. Àsìkò gbà wá láàyè, kò sáàyè púpọ̀. Ohun tó kàn wá nídìí gbogbo àlọ àti àbọ̀, torí bàbá gbọ́n nínú odó ká sebẹ̀ nínú èpo ẹ̀pà. Ẹni tó máa yó á máa yó o. A ó gbàdúrà nínú ayé, a ó sì yege. A ó máa gbàdúrà pé yóò dára fún wa, yóò máa dára fún wa. Kò wá sí ní tábìlì lọ́wọ́ Ọlọ́run tí ò máa ní ṣe fún wa. Ṣùgbọ́n nígbà tá a bá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, ibo la fẹ́ parí ayé wa sí? Gbogbo wa ẹ já dìde lórí ẹsẹ̀ wa méjèèjì. Let us just rise up on our feet. Where you're standing now, I want you to close your eyes, all eyes closed and all eyes bowed. Not for just ordinary Tope Alabi that is here, but for God, your creator, the creator of heaven and earth. I want you to ask yourself this question: do I love God? Ǹjẹ́ mo ń ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe? Ǹjẹ́ mo jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́ àti àjogún ìjọba rẹ̀? Nítòótọ́ ní ṣòkòtò kò sọ wípé kí ènìyàn má jẹ́ ọmọ Ọlọ́run. Ká lo igbá tàbí àgbọ̀n kò sọ pé kí èèyàn má jẹ́ ọmọ Ọlọ́run. Nígbà mìíràn tá ò bá tiẹ̀ lo àwọn nǹkan wọ̀nyí gan kò sọ pé ká jẹ́ ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú rẹ̀, ìbéèrè mi lọ́wọ́ rẹ̀ àti àdúrà tó fẹ́ lọ gbà ó ní kí Ọlọ́run máa kà mí yẹ níjọba rẹ̀. Àsìkò kásìkò tí n bá dàgbà, tí n bá dàgbà, tí n bá darúgbó, tí n bá fọ́ páwó, tí mo fèrèkì jóbi, tí n ò sì fọ̀pá tẹ̀lẹ̀ níbùjẹ, Olódùmarè mọ̀ mú mi jọba nílé ọ̀dọ̀ rẹ̀. Olúwa máa jẹ́ kí n bá ọ jọba. Torí pé tí ẹ bá ń gbọ́ tọmọdé ń gègé nígbó, àgbà ló lè mọ bí tó mí àwọ̀ sí. Bọ́mọdé bá rìnrìn àjò lójú àgbà, ó lè má bàgbà mọ́ nílé tó bá dé. Ìrìn àjò ẹ̀dá láyé Ọlọ́run ló mọ̀. Òpin ìrìn àjò ká fi ṣàdúrà. Òpin ìrìn àjò tèmi tìrẹ nínú ayé. Ọba jẹ́ kó sàn wá ò ká jagun mólú. Olúwa jẹ́ kí n jagun mólú. Olúwa jẹ́ kí n lè bá ọ jọba. Eré ìje yìí Olúwa mà jẹ́ kí n sá kí n lè fi dà lélẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. À Olúwa mà ṣàánú ayé mi. Ọlọ́run má mà jẹ́ kí ibi tí mo wà àbí ohun tí mò ń ṣe lọ́wọ́ àbí torí irú àwọn ènìyàn tí mo rí ní ẹ̀bá ọ̀dọ̀ mi kí wọ́n mọ̀ yí ìgbà ayé mi padà kí n mọ̀ rí ìjọba ọ̀run wọ̀. Olúwa mà ṣàánú ayé mi. Because if you look at what is surrounding you, you will not want to change at all. You will say, this is how we do here, and we have to do the same way they are doing. You are a Christian. You are set apart. You are an inheritance of his kingdom. You need to be set apart. And you are even set apart. I want to make heaven. Pray, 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 pray. Because I've got my mind made up and I won't turn back. 'Cause I want to see my Jesus someday.